Come back and meet you at the great top. Gbogbo ìgbà làwọn náà ń pè mí pé Àkànbí ṣínà tí ò sí wàhálà. Mo dúpẹ́ o, mo dúkẹ̀kẹ́ òkun. Gbogbo àwọn ìgbésẹ̀ tá à ń gbé yìí, mọ́jà gbọ́ kò sí ń bẹ̀. Bá a ṣe ń ṣe é ni wọ́n ń gbọ́ lókè. Onílùú ò ní fẹ́ jí ó tú. Ọ wá rí bóòlù ọ̀rọ̀ àwọn tí wọ́n yìnbọn sí, bóòlù ló ṣe ṣẹlẹ̀. À ń bọ̀ láti Ìgbẹ́tì, àwọn ọ̀nùgbò reserve. Ìgbà tá a débẹ̀ la bá àwọn ọmọ méjì ọkùnrin. Àwọn ọmọ tá à ń sọ yìí, ìkan bóyá bíi 24, ìkan bíi 19 years. Àwọn ọmọ yìí ni wọ́n yin barrel. Bí wọ́n ṣe rí wa, wọ́n sáré wọnú igbó, asáré park. Wípé kí ló dé tí wọ́n fi sáré wọnú igbó? Nítorí agbede tá a ti rí wọn ní reserve yìí, mọ́tò ò lè rìn bẹ̀, ó jìnnà. Ẹni tó bá mọ láti Ìsẹ́yìn wá sí ọ̀nà Ìgbòho ń bì yìí, ẹ ti mọ̀ wípé ọ̀nà yẹn kì í ṣe mọ́tò tó lè pàdé mọ́tò anyhow. Àwa pàdé àwọn ọmọ yìí, bí wọ́n ṣe rí wa, wọ́n sá wọnú igbó, akànsáré park ni girigiri wípé bo ni wọ́n ń sá lọ. Táwọn èèyàn lé wọn ni wọ́n yìnbọn pàù. Ẹni tó kó tó sáré wọbẹ̀ níbọn yẹn bá. Ìbọn yẹn, cartridge yẹn, ìbọn yẹn AA ní bíi 34 àbí 35 ló mọ́ wà ń bẹ̀, bíi mẹ́fà ó wọ̀ lẹ́sẹ̀. Àwọn tí torí tí ìbọn yẹn bá yẹn, àwọn ìbọn bọ́ọ̀lì yẹn ló máa fọ́n. So ó bá àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ṣùgbọ́n ó mọ̀ àwọn àṣà àbílẹ̀ wa kò jẹ́ kí tẹlòmíì wọlé, ṣùgbọ́n ó lójú tí tẹlòmíì bá ń bì, ṣùgbọ́n tí tẹni tó bá yẹn ó bá lẹ́sẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ náà ni àwọn agbófinró tí ń bẹ nínú wa àtàwọn tí wọ́n ní first aid ni wọ́n sáré dé, la sáré gbé padà sí títì. Wọ́n sáré dé, ó sì mọ̀ Ìgbòho láwà, ìlú òkè láwà, gbogbo àwọn nǹkan Yorùbá, wọ́n sáré jáwé ewé ni wọ́n ń pe àwọn ọta yẹn jáde níbẹ̀. Wọ́n yọ ọta méjì kúò níbi kan báyìí, wọ́n yọ kan kúò níbi gìgísẹ̀ báyìí. Ìgbà tí wọ́n yọ ọ́ tán làwa kò ń bẹ̀. A kó àwọn ọmọ méjèèjì yìí, a kó wọn fún ẹ̀ṣọ́ aláàbò. Ṣó o mọ̀ ṣáà ṣe fídíò àwọn tá a mú? Ṣó o mọ̀ àwọn tá a mú? Ṣó o rí fídíò wọn tà bó rí fọ́tò wọn tà fún wọn tó láà heart? Tá a bá gbé fídíò wọn síta àtàwọn recording confessional statement wọn, ẹ bá kú ti ya wèrè síbẹ̀. Ohun tá a fẹ́ jẹ́ rí lẹ̀ rí. Àìmọye nǹkan ló wà tẹ́ ò mọ̀ kankan pa ẹ̀. Ṣébí mi mò ń yà á, èmi mò ń post ẹ̀. Gbogbo ibi tó o bá ti rí fídíò, ọ̀dọ̀ mi lóníkálùkù ti ń gbé tí wọ́n ti lọ ń post ẹ̀. Ọkùnrin tí ìbọn wá báyìí, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n pe ọta bíi méjì jáde, ṣùgbọ́n bíi mẹ́fà bíi méje ló wà nù ẹsẹ̀ yẹn. Wọ́n pe méjì, ó kù márùn-ún. Ìyẹn ṣẹlẹ̀ bóyá bíi 4 days ago. Lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn èèyàn wa náà, àwọn náà yin tí wọ́n. Mo fi gbogbo ìkan náà ba ìkan lára àwọn bọ́ìsì tó yìnbọn yẹn, ó bá ń bì. Wọ́n dà pé bíi mẹ́ta náà bọ̀ òun náà, àsìkò òun àti àwọn tiwa tìbọn bà, àsìkò wọn lọ sí hospital. DPO wà ń bẹ̀, mọ́jà gbọ́kùn sí ń bẹ̀, kò sí sàkámàǹjì kankan. A kó wọn lọ sí hospital, wọ́n sì yọ, wọ́n sì pe àwọn àpè ọ̀tá wá, wọ́n sì pe àwọn ọ̀tá yìí jáde. Àwọn tá à ń sọ yìí, ara wọn ti yá. Àmọ́ ohun tó jẹ́ ń post ẹ̀ lánàá ni wípé wọ́n act fíìmù ni, kó o wá mọ̀ wípé wọ́n act o, mẹ́wàá ń ṣẹlẹ̀ níjù. Èyí tó tún dà bẹ́ẹ̀, kí ni ohun tó ń ṣẹlẹ̀ nínú igbó reserve yìí tí gbogbo wa ò mọ̀? Igbó reserve yìí ó tóbi débi wípé tí wọ́n bá fi ń dáko fún gbogbo Nàìjíríà, wọ́n bá fi ń dáko fún gbogbo Nàìjíríà, oúnjẹ ó sùn wá bọ̀, nítorí ilẹ̀ tó wà ń bẹ̀ yẹn kò sẹ́ni tó mọ iye ẹ̀, nítorí ó lọ já sí Nìjẹ́, ó já sí Sókótó. Reserve yẹn ti pọ̀ jù. Àmọ́ àwọn nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ̀ tó ṣe wípé ó ní agbára nínú igbó reserve yẹn. Ṣe mọ̀ wípé àwọn kan ń jí mine wà ń bẹ̀?
Wọ́n ń jí mine wà ń bẹ̀. Mine tí wọ́n ń jí wà ń bẹ̀. Mine tí wọ́n ń jí wà ń bẹ̀ yìí, àwọn nǹkan tí wọ́n ń pè lérò ajé, ó ní orúkọ àwọn òkúta lóríṣiríṣi tí wọ́n ń jí wà ń bẹ̀ nínú àwọn igbó reserve yìí, tó ṣe pé ìwọ tó bá débẹ̀, wọ́n ti sọ́ dìlú, wọ́n ti tẹ̀lú dó síbẹ̀. Ara wọn bá wa míì náà ní agbègbè Òkè Ògùn yẹn náà tí wọ́n kún wọn lọ́wọ́, táwọn náà ń gbowó ń bẹ̀, ṣùgbọ́n ọrọ̀ ajé tí wọ́n ń jí wà ń bẹ̀, ó tó ìpínlẹ̀ Ọ̀yọ́ ní internal revenue. Àmọ́ bẹ̀yẹn kì í ṣe ilẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, federal ló ní. Ó yẹ kíjọba àpapọ̀ mójútó. Ohun tó wá fà á tí ajínigbé fi pọ̀ lákòókò yìí ni wípé àsìkò òjò láwà. Tí wọ́n bá ti ń gbẹ́ ilẹ̀, ilẹ̀ ń rì, wọn àríṣẹ́ ṣe ni wọ́n fi fọ́n dàgbé sígboro, ni wọ́n fi ń jáwé èèyàn kó. Mo ń bọ̀. Ni wọ́n fi ń jí àwọn èèyàn kó. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú igbó reserve yìí, tó o bá ń gbọ́ Mẹ́kà mọ́rò mọ́sọ̀fẹ́ nìkan, wọ́n ń wa mine ń bẹ̀. Àwọn wo ló ń wa mine ń bẹ̀? Ta ló fún wọn láṣẹ? Ṣéjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò mọ̀ sí? Tẹ́ ẹ bá débẹ̀, wọ́n ń pè bìkan ní bání. Ẹ lè gba bọ́ní wọnú gbó reserve yìí, ẹ lè gbàgbẹ́ tì. Wọ́n ní ojútùú ń bẹ̀. Gbogbo ọmọ Òkè Ògùn tó bá ń gbọ́ mi, wọ́n mọ̀ sọ fún yín pé bẹ́ẹ̀ lórí. Àwọn ọlọ́pàá tá a jọ fẹ́ wọbẹ̀ gan sọ pé lọ́jọ́ táwọn fẹ́ wọbẹ̀, àwọn fẹ́ lọ mú criminal ń bẹ̀. Àwọn àjọ kan wá wà ń bẹ̀ tí wọ́n pera wọn ní vigilante, wọ́n dá ní vigilante nínú ibẹ̀, wọ́n ń ṣe ayé mi ń bẹ̀ yìí. Gbogbo ètò ọrọ̀ ajé wa, wọ́n ń jí wà bẹ̀ nínú gbó reserve yìí, ní gbó reserve yìí fi dẹ̀rù jẹ̀jẹ̀, ló fi jẹ́ pé gbogbo ẹni bá fẹ́ wọbẹ̀, àwọn kinní tí wọ́n fi ń break stone wọ́n fi táwọn fi ń kó ọrọ̀ ajé kù ń bẹ̀. À ń fàkókò yìí bẹ Inspector General of Police àti àjọ DSS. Tẹ́lẹ̀ rí, olóyè Mọ́jàsọ́lá ti jẹ́ kí wọ́n gbọ́, wọ́n sì ti ń gbégbèsè lẹ fi rí àwọn soldiers tí wọ́n fọ́n sínú ibẹ̀. Olóyè Sunday Igboho ló pè wípé ohun tó wà ń bìbà yìí ni wọ́n fi láǹfààní láti ké sí àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé kí wọ́n máa bọ̀ ń bẹ̀. Lẹ fi ráwọn soldiers tí wọ́n fi ń wọnú gbó reserve yẹn lọ. Oríyìn kìnnì. Mo kí ìyá mi Tóyìn Tòmátò bó ṣe ń lọ, ọmọ onímùṣẹ́ àjínà.